Smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá ń dùn o. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah. Na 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 ayaláya gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, wey dey catch you cold oh. Not today, take a chill, baby, just cool your temper. Jerry me, oh, má gbọ́ tẹ́lẹ̀.
My God. 2:11. Ó bọ́ lọmọbìnrin yìí wà now. Bó lọmọbìnrin yìí wà. This is so unusual of her. This is not like her. Why? Why? And she's not picking up. Madam, Ọlọ́run jọ̀ọ́. Má jẹ́ kí nǹkan kan ṣe ìyàwó mi. Ọlọ́run, má jẹ́ kí nǹkan kan ṣe. Pick up, pick up, please. Please just pick up. Pick up. Oh. Oh. Okay.
I think I will have to do something. Fine, okay. Continue your plan, help. My own plan. We will have a party at our house tomorrow.
Party? Gbà mí, message ẹ̀ ò tún lọ. Ẹ wá tó ṣe ń padà. Pick up. Please pick. Just pick. Just pick. Jokotola, please now pick. Ah. Ọlọ́run ṣàánú mi, má yẹ kí n ṣorí burúkú o. Jọ fi ṣọ́ ẹ̀ṣọ́ ìyàwó mi, Ọlọ́run má ṣe mí lólórí burúkú ọkùnrin. Bó ni mo fẹ́ wà lọ báyìí? Bó ni mo fẹ́ wà sí báyìí?
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá ń dùn o. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah. Na na na, ayaláya gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, wey dey catch you cold oh. Not today, take a chill, baby, just cool your temper. Jerry me, oh, má gbọ́ tẹ́lẹ̀.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá ń dùn o. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah. Na na na, ayaláya gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, wey dey catch you cold oh. Not today, take a chill, baby, just cool your temper. Jerry me, oh, má gbọ́ tẹ́lẹ̀.
It's Dakshi speaking. Dakshi, what's wrong? Gia, Shaury's at my place.
God. God, please. This is not happening. No, this is not happening. Jokotola, where are you?
Here, have some water.
Oh, thank you, Lord.
Listen, Gia. I know it's a personal matter. I don't have the right to say this, but take there.
Honey, what happened? I've been worried sick.
Where were you? Mo ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, ó ń ring, ò dẹ̀ gbé. Kí ló ń ṣẹlẹ̀? Ó sọ fún mi pé ó máa pẹ́ kó tó dé. Ó dẹ̀ mọ̀ pé mo máa travel láàárọ̀ ọ̀la. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Hello. Baby. Why is she not talking to me? Why? Jókòtọ́lá. My God. Why torí àwọn obìnrin ṣe wà so complex báyìí? Why is it so hard to understand a woman? Why? Ah, mo jókòó mi láti ẹ̀kọ́ bíi pé máa kú. I'm waiting for this woman. This is what she's doing to me. Baby, wait.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, wey dey catch you cold oh. Na today, take a chill, baby, just cool your temper. Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má pọ̀ tẹ́.
Ooh, my boo, my wife, Your smile, what's mine is mine.
Good morning, my love.
Nǹkan mi ní ẹ má bá mi wò.
Oh,
Anybody o, Musa sáfà wà gàrí o.
Lagos traffic. Get used to it. Wakey, wakey. Sleeping Beauty. Okay. It is Thursday. Mo dẹ̀ ní flower ẹ̀ ń bẹ̀. So. Huh. Ṣé stress àná ló ṣe ìyàwó mi báyìí? Baby, èmi tí ń lọ ibi iṣẹ́ o. Máa rí ẹ later in the day. And I love you so much.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá.
Fọlárin lorúkọ mi. And that's my lovely wife, Jokotola. God has been so wonderful to me. He gave me a very beautiful and perfect family I dreamt of. Ẹ wo, ìlérí Olúwa kì í ṣí bẹ́ẹ̀ ni kì í yẹ̀. Torí ẹ̀ la ṣe sọ àwọn ọmọ wa méjì tàbí ní kì í ṣí àti kì í yẹ̀. Every Thursday ni mo máa ń fún ìyàwó mi ní flower. Mo ti fún ní tèmi. Ó dá mi lójú pé màá ti rí. I bet she must be smiling now.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Oh, my love, you're welcome, darling. Ah, ṣé o wá stress jù? Ṣé kò rẹ̀ ẹ́ jù? Uber tó gbé ẹ yẹn, ṣé kò fún ẹ wàhálà rárá? Ṣé AC ẹ̀ ṣó tutù dáadáa? Baby, òrùn yẹn pọ̀. Ṣé òrùn pa ẹ́ kó tó di pé Uber yẹn dé? And mo tún ń kí aago ẹ ní pé kí n lè wá gbé ẹ láti reduce stress ẹ, o tún gbé phone. Anyway, ṣó ṣá wà okay, ṣó wà alright? Mo ti bá ẹ order anything tó máa jẹ. Kí ni nǹkan tó fẹ́ gangan? Wọ́n ní ẹ̀bà, wọ́n ní sẹ̀mó, wọ́n ní Poundo.
Kọ́lápọ̀.
Hey, láti tún.
Hey, Kọ́lápọ̀, kí ló ṣẹlẹ̀? You're asking me three, four, five, too many questions. No reply. Ṣó gbé rédíò mi ni? This is one of the reasons why I tell you that relationship yóò lè work.
Ah, rárá, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Fọláwẹ̀. Fọláwẹ̀, you can't talk like that. You see, my love, má bínú, mo mọ̀ kó tí ń bínú. Mo kàn ń try láti show how I care about you. Nǹkan tí mo ń try láti ṣe ni, má bínú, ṣó ti gbọ́. Okay, jókòó.
Hey, hey, hey. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà mo ti bí ẹ́ lẹ́ẹ̀kan sí? Àwítán, ó múra bíi secondary school boy. Ó dé fìlà bíi pọtí sórí. Ó fi òpó fẹ́ wá impress me. Listen to me. Ṣé o rò bí ọmọ secondary school ni mí ni? Oh no, don't get it twisted, boy. I'm an independent working class lady. Read my lips. Ọtún sọ, o ní pé o love me. O kò mú iye kò fi bà gbogbo ọ̀rọ̀ jẹ́. Have a great day.
Mi ò. Oh, Fọláwẹ̀, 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 I love you. You see, truly I love you. Mo nífẹ̀ẹ́. Ó ò lè lọ bẹ́ẹ̀, you see, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, Fọláwẹ̀. Kàn bá mi sọ̀rọ̀ dáadáa, you understand? Ṣọ́ra àwọn boys tó wà nísàlẹ̀, wọ́n ń wò mí. Wọ́n dẹ̀ mọ̀ pé ìwọ ni mò ń dúró dè látàárọ̀ ọjọ́ torí Ọlọ́run, má lọ, má fi mi ṣẹ̀sín jọ.
Hello?
Eh?
You are harassing me in public, okay? And it's wrong. The next time you do that, my head.
I'm sorry. Má bínú. I love you too. I love you too, darling. Yeah. Ìwọ ni mò ń fi gbogbo ìgbésí ayé mi rò. Kò sí ẹlòmíì. Ah, Fọláwẹ̀, Fọláwẹ̀ fi mi pa. Fọláwẹ̀ fi mi pa. Ó sọ pé mo múra bí secondary school boy. Ṣé mo múra bí secondary school boy ni?
Yeah. O ní láti máa lọ. Sórí àwọn oògùn tí mo prescribe fún ẹ, try láti get ẹ. Tó bá get ẹ, ìyípadà máa wà.
You don't understand.
Mo understand ẹ ju bó ṣe rò lọ.
Oh, understand. You don't understand. You don't get it.
Oh, mo understand ẹ. À ń gbìyànjú ni, Ọlọ́run bá ló ń gbà gbìyànjú wa. Pẹ̀lú àdúrà, pẹ̀lú ìgbàgbọ́, everything will be fine. Nǹkan tó kún ṣe ẹ́ kò ń ṣe nǹkan tó yẹ kó permanent ṣẹ̀dá, kò dẹ̀ ṣe nǹkan tó gbára tọ̀run. In as much tó bá ti ń lògùn sí, ó máa lọ. You understand? Tó bá dé counter bẹ́ẹ̀ yẹn, kó ra àwọn oògùn yẹn, kó dẹ̀ máa lò bí mo ṣe sọ. Come on. Let's go, let's go, let's go, let's go. Let's go.
Ṣé ìgbéraga ni a máa pè léyìí ni? Àbí àìní sùúrù? Ṣé ká má parọ́? Méjèèjì ni o. Méjèèjì ló ń dà mí láàmú. Àbí kí ló wà ńbẹ̀? Tí èèyàn bá fi ìfẹ́ hàn sí ọmọbìnrin, kí ló burú ńbẹ̀? Ah ah. Mo dẹ̀ sáré mú gbogbo ẹ̀, mo dẹ̀ change ẹ̀, mo dẹ̀ gbé parí. Igi eléyìí ò dáa, màá yọ́ ná. Eléyìí náà kò dáa, màá tún yọ́ ná. Fọláwẹ́ baby, ọbẹ̀ mi ò ní jiná. Kò ní jiná. Ṣé kí n pè ní? Mm-mm. Mi ò ní pè. Tó bá jẹ́ wípé ó nífẹ̀ẹ́ mi nítòótọ́, á pè mí. Á pè mí.
Baba, it's nothing. Eh? Kò ṣeé fi sára kù. Àbí ńgbà tára ò kì í ṣòkúta.
Oh, so torí pé ara ò kì í ṣòkúta ń sìn kí n máa cheat on my wife? Oh no, never. I'll do no such. Mm-mm, no.
Cheat. Cheat on your wife. How? Eh? Kò sẹ́ni tó ní kẹ́ cheat on your wife. Ẹ̀gbọ́n kan tó lórin kan sọ ni. Ó ní òun lè ní aya púpọ̀. Kò sí nǹkan tó burú. Eh? Obìnrin tó ní ọkọ méjì, ìyẹn ló daṣẹ́ wò. Bàbá, tó bá ti ní ọkọ méjì, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ di legal.
Eléyìí tó ní kí n máa ṣe náà illegal ni now. It's illegal. Báwo ni màá ṣe irú nǹkan tó ní kémi ṣe tó bá ṣe pé ìyàwó mi ló ṣe tí mo dẹ̀ mọ̀, ṣòro pé inú tèmi á dùn sí? Inú mi ò lè dùn sí, so èmi náà ò lè ṣe fún un. Equal right lọkùnrin àtobìnrin ní. Right tí èmi ní kí ìyàwó mi máa ṣàgbèrè, Òun náà níyàwó mi náà ní kémi náà máa ṣàgbèrè. Gbọ́, báwo ni mo ṣe fẹ́ ṣe ná? Màá da aya mi kọ aya obìnrin mi. Oh no, Ọlọ́run má jẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ gbàgbé, ẹ gbàgbé. Kò ń ṣe dandan kẹ́ da àyàbò. Ẹ lè fún látẹ̀yìn. Ṣẹ́gẹ́, ẹ lè kó fún látẹ̀yìn. Kò ń ẹ da àyàbò nìyẹn. Ẹ má sọ fún mi pé gbogbo ọjọ́ tẹ máa lò ní bíbá yìí ẹ ní láǹtẹ̀ o.
What's that? Kí ni ìtumọ̀ yẹn?
Láǹtẹ̀.
Oh my God, that's so disgusting.
Oh.
Wo, tí n bá máa lo ọdún kan nílùú tá a wà yìí, mo ò ní cheat on my wife. No.
Ẹ̀gbọ́n, ẹ̀yin tí mo mọ̀ dáadáa. Mo mọ̀ yín, ẹ like yín gan. Báwo lẹ fẹ́ kó?
I can't bring myself to doing that. And, ah, no. Ah.
Báwo lẹ fẹ́ survive ẹ? Ah, àwọn ọmọ mi. Ṣe wà pa, ṣé ẹ find it difficult láti get ibà ṣá?
Ó funny, àfi tí ò bá ń ṣe inú ìlú.
Wọ́n á ṣeré, even kó jẹ́nu wọlé, bàbá àwọn ẹ̀ máa hunt bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ meet àlàyé mi, my boss. Na him, na if they say no, then they talk. Na him then they talk. Mr. Folarin.
Hello, sweet daddy.
Excuse me?
Alaye.
That's embarrassing, you know. But what's that?
Ẹ gbàgbé, ẹ gbàgbé, iṣẹ́ ilẹ̀ wa ṣe. Ṣẹ́rí, ẹ jókòó. Tí n bá ti rí wọn nísìn, a máa yanjú ẹ̀. So tí n bá ti ní kó wọlé, ṣo get, kò ṣiṣẹ́ tiẹ̀ ni o. Ẹ get. Alaye.
Jaja, is that you? Is that you? Come in. Yes. What do you want? Yes. What?
Come closer, baby.
I'm not a baby. What do you want?
I don't need your money. I don't want your gifts. Take it easy. All I need is your body.
No, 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 no. You cannot have my body. My body is the temple of the Lord and it's for my wife alone.
Come here, baby.
Stop! Go, go. Yeah, gbà mí kẹ́.
Take it easy.
Get out of my room now. Easy what? Ah, ṣé kò sọmọ? Get out! Hey, see, don't let me embarrass you, please. Just get out of my... Get yourself out of my...
Take it easy.
Go away!
Take it easy.
Go! Get out! I have a wife. Out of my room now! Manager! Aṣẹ́wó. Mo mà dáràn. Ṣé bọ́n tún ṣe ń ṣe bí ni? Èmi lọkùnrin ló yẹ kí n máa lé kí n ti ìlú bẹ́ẹ̀ ló dẹ̀ ń ti. Oh Lord, please deliver me from temptation. Please, just help me. Please, Lord. Eh?
My boo, my wife, baby, I love
Jẹjẹ máa padà pa mí báyìí.
what's mine is mine. Nǹkan mi ní ẹ má bá ń dùn o. Má ṣe jẹ́ kẹ́nìbọ̀dì o. Ń ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀ lọ. Ṣé wọ́n tán kẹ́?
Fọláwẹ́, má bẹ̀rù.
Ta ni yín?
Ọ̀gá ni èmi. Ọ̀gá ní àkọsẹ̀jayé èèyàn láti ìgbà tó ti dá ẹ.
Ọ̀gá, màmá kò yé mi.
Kò lè yé ẹ. Ó dẹ̀ di dandan kó yé ẹ. Nítorí pé aṣọ aláṣọ lọ̀gá ń dàbúrà. Oúnjẹ olóúnjẹ òun ló tọ́ sí ẹ. Ilé onílé òun ló tọ́ sí ẹ. Ọkọ ọlọ́kọ òun ló tọ́ sí ẹ.
Ọkọ lọ́kọ.
My boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá ń dùn o. Má ṣe jẹ́ kẹ́nìbọ̀dì o. Ń ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀ lọ.
Mama, mama, Mama.
Anybody tó fẹ́ yà wá o. Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, where the catch you cold oh. Not today, take a chill, baby, just cool temper. Jerry me, Jerry me, oh.
Ọkọ lọ́kọ. Ọkọ lọ́kọ ni mo lè fẹ́.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀ lọ. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, where the catch you cold oh. Not today, take a chill, baby, just cool temper.
Hey baby, my heat up lálẹ́ yìí. Can't wait to eat you up. I've missed you so much.
Jerry me, oh. Not in the mood.
How can you say that now? How can you say you're not in the mood? I've been away for 3 weeks.
So, is it food? Ṣé oúnjẹ ni?
Ah, tó bá ṣe pé nǹkan tó fẹ́ sọ nìyẹn, oúnjẹ ni o. In fact, oúnjẹ tèmi nìyẹn. Come on.
On stop. Stop now. Ah, I need you to understand that I had a long day. I've done series of things. I just need to rest. I need to sleep. I'm tired. I'm not just...
Understand what, baby? Understand what? How can you say that? Eh? After a victory over temptation.
What temptation?
Oh, nothing. Èmi kàn máa, mo máa kàn sọ nǹkan tẹ́nu mi bá máa ní. Nothing, actually. But baby, please now. Eh? Ọlọ́run, Jókòtọ́lá, this is not you. This is not your style. Mi mọ̀ gbà tó bẹ̀rẹ̀ relé tó ń ṣe yìí.
I'm glad you know that this is not me. The more reason you should understand. And just let me sleep. I'll wake you up first thing tomorrow morning. Good night. Love you.
Love you too.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah.
Every time I go outside, I have to close my eyes to visualize how it is in paradise. But when I'm inside with you, I don't have to close my eyes to visualize how it is in paradise. Because right here, it's paradise.
Oh my God, baby.
Yes, darling.
Are you for real?
100%, darling. Other girls shine, but you're the brightest, baby.
Oh my God, babe.
Yes.
I love you so much. I just wish this will last forever.
Babe, when it comes to love, you don't wish. You just believe. I know this will last forever. By His grace.
Amen.
I love you, baby.
I love you so much, darling. You're the best. You're the best.
Mwah, baby, you're going to suck out my brains. Go away. It's okay.
Ah! Hey? Ẹ̀gbọ́n, seven times with seven different excuses on different occasions. Ah! Báwo lè ṣe ń kó? So, bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, tẹ́ bá délé, no show. Ah! Ẹ̀gbọ́n, ẹ fura o, ẹ fura o.
Fúra pé kí ni?
Ah! Pé nǹkan méjì ló lè fà kóbìnrin máa ṣe irú nǹkan báyìí fọ́kọ ẹ̀.
Jẹ́jẹ́ bọ̀bọ̀. So, kí ni nǹkan méjì tó lè fà?
Ẹ ṣe. Number one, bóyá obìnrin yẹn kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́.
Please, don't even go there. My wife loves me and I love her too.
Ẹ ṣe. Then ìkejì ni pé bóyá ó ti lójú mi ń ta.
Meaning?
Extramarital.
Jeje, you're sick.
Sir?
Very sick.
Ẹ wo ẹ̀gbọ́n, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ nǹkan tí mò ń sọ o. Àbáwọn obìnrin kọ́ ni. Obìnrin lẹ̀ ń pọ́nlé lẹ̀ ń ṣe.
Wait. I saw someone. The nose ring.
Ah, you and no strings. What's special about it?
Yeah. Folawe Ajifa. Excuse me, boy.
All right, man.
It feels so good seeing you again after a very long time.
Mm-hmm. Same here.
Wow. Guys, èmi fẹ́ tètè máa lọlé. Ìyàwó mi á ti máa wà worried.
Okay.
You married?
Yes. Ṣé ọkùnrin gbọ́dọ̀ dàgbà tó rú mi kó má ti marry? Yes, I am married.
Pardon my manners.
Oh, no offense taken. Fọláwẹ̀, ṣé a lè exchange numbers wa?
Mm-hmm.
Ká lè máa sọ̀rọ̀ later.
Mm-hmm. A married man pẹ̀lú obìnrin tó ti fẹ́ marry. I'm sorry, can't work.
No, come on, baby. You guys are old friends. Plus, he's married. I think I'm safe.
Yes, brother, you're very safe.
Okay, if you men insist.
Let me do that.
Okay.
Okay. Okay.
Here you go.
All right. Mafi be person.
All right.
Okay. Take care.
All right.
Take care. It's a pleasure meeting you.
The pleasure is mine. Fọláwẹ̀.
All right, bye.
It's not bad. Cool guy.
Yeah, I know you school days.
What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́jẹ́ anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me.
Hey. Ọmọ Fọláwẹ̀ Àṣàkẹ́.
Hi.
Hey. How are you?
Ta ló sọ oríkì mi fún ẹ?
Ah. Ìyẹn àfi nǹkan tá a bá fẹ́ mọ̀ ni o. Nǹkan tá a bá fẹ́ mọ̀, a máa ń wádìí ẹ̀ dáadáa. A dẹ̀ máa ní time fún.
Nice. So what's up?
Please, can we sit? Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan.
Ìwọ àti ta ni? Well, Folarin, if you have anything important to say, I better go sunset because I'm really busy, like very busy, very, very busy.
Àṣàkẹ́, kí ló dé gan tó kì í fẹ́ rí mímí látọ̀? But the truth is I love you so much, very much. Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣe tẹ̀tàn, ìfẹ́ òtítọ́ ni. I just want to be closer to you. I want you to accept me into your life. I love you.
Ó dàbí pé ìwọ ọmọkùnrin ò fẹ́ ní ọ̀rọ̀ gbọ́, right? Etí ẹ̀ yẹn wọ́n ti ṣẹ́ nǹkan mọ́.
How many times do you want me to tell you? Mo sọ wípé mi ò lè fẹ́ ẹ. I am not interested. Oh, nǹkan tó ṣe wá sílé mi nìyẹn. Tó wá sọ wípé ká jókòó pé o lọ́rọ̀ tó fẹ́ sọ, like you have something like that makes sense. Ó wá dì. Ó wọ white and black, black cap, black shoes, all white. Ó ti ya wèrè. Ṣe fẹ́ wá ṣe introduction ni? Ẹ́ ìwọ àtàwọn wo lè ṣe planning nìyẹn tó fi sọ fún ẹ pé òkè o ní ọjọ́ introduction pé kó máa bọ̀ nílé mi. Ó silly gan o. No, really, you're silly. Ṣebí married man yẹn? Kí ló wá dé? Is that how you behave? You just hop, hop, hop from one house to another. Wọ́n máa parọ́ you're in love. Ó silly gan. You're very silly. Look, I'm really in a good mood today, like a fresh start. Nítorí ẹ̀ ni mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ báyìí. On the norms, màá ti fọ́ ẹ ní etí. So next time, don't try that with me, okay? So get out.
You see, Folawe, usually I don't do this. I don't budge on people's privacy. But truthfully, I love you. You're everything I want in a woman. My kind of woman. But I am very sorry pé mo sọ irú nǹkan tí mo sọ fún yín. I am sorry.
Leave. I just hate it when people just disturb my peace.
My boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀ lọ. Ṣé wọ́n tán carry them go?
Báwo lè ṣe ń jẹun báyìí?
Báwo ló ṣe ń jẹnu? Gbogbo nǹkan ni ó ń dá lójú tiẹ̀.
Ṣe ní yàmàyàmà yìí.
Ẹ ó bẹ̀rẹ̀.
Ṣe rí bí girlfriend yẹn gbà yẹn?
Girlfriend ẹ o. Nǹkan ò ṣáà máa ń like máa sọ̀rọ̀. Ṣé mi ní girlfriend kan wà ní? Tẹ́ pé gbogbo àtàwọn à ń school ń gbà yẹn, I was too much into you. Mi kì í wo obìnrin mi àfi wọ̀ nìkan. Táwọn èèyàn tún máa ń bú mi pé mo ti ń tẹ̀lé ẹ jù. Yes now.
Wọ́n ti jẹ́ pé tá a bá ń lọ báyìí, ẹ̀mí wa lọ́ máa wo obìnrin lọ́ máa ní, "Ah baby, wòdì eléyìí ó wọ́, baby, wòdì eléyìí ó pẹlẹbẹ," so that tèmi náà bá rí mi, èmi máa pè é pé baby wò, so that wàá lè rí.
Oh, you know that's not true. Ọmọ pé nǹkan tí máa ń wù máa yẹn ni pé, ah, báwo lè ṣe dress báyìí o, kí ló dé tí lè wọ aṣọ tó bo ara ẹ̀ dáadáa o. Ẹnìkan.
I hear you. Fashion police.
Ọmọ ìgbà yẹn mi kì í rí nǹkan rí àfiwọ́. Mo ti rántí yìí tá máa ń ṣe tó máa ń kẹ́yìn sí mi yẹn.
Yeah. Ìwọ Nàìjíríà kúrò jàre.
Jẹ́ ká try ẹ̀ lálẹ́ náà. Oh, no, no, baby, don't start.
Stop. It's not like I'm not in the mood.
Then what?
What's the date?
Oh, you know, 25 now.
I'm on.
Ah. Ah. How can you be on again now?
Ah. Don't people do two times in a month?
But you are not one of those people that do it twice in a month.
Eh, but nǹkan máa ń change now. Ṣé body system yẹn ò kí ń change ni pẹ̀lú gbogbo àwọn oògùn tí wọ́n ti lò káàkiri because of.
Since when? So, okay, you're on your menstrual cycle now.
Yes, now.
Can I say? Can I say?
Ah. So you're doubting me? No, I don't understand. You doubt me, your wife.
So you're menstruating now, Abi?
Yes, now. Ah, will I lie about that?
It's okay. It's fine.
Ah.
I am fine. Okay.
Good night. I said good night.
I heard you. Mm-hmm. Ìgbà wo gan ni Jókòtọ́lá wá dé báyìí? Àbẹ́ tún gbọ́ excuse tó ń fún mi lálẹ́ yìí. Ó lóun ń ṣe pọ̀. Bẹ́ẹ̀ irọ́ ni. Mo ṣáà mọ̀gbà tí ìyàwó mi bá menstruate. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi, ó sọ sígbó. Inú ilé tí mo ti ń wọ̀ bó ṣe wù mí tẹ́lẹ̀, ìyẹn wá di ilé àìwọ̀ fún mi. Ah! Bẹ́ẹ̀ ara ò kì í ṣòkúta o. Ah! Inú ìlú tó ti fẹ́ máa rún mí.
Jẹ́jẹ́ sọ bẹ́ẹ̀ náà. Ah! Ó jẹ́ kí n wọ́gbọ́n dá sọ́rọ̀ ara mi jọ.
Okay.
My boo, my wife.
Ọkọ ìyàwó, where the catch you cold, oh. Not today, take a chill, baby, just cool temper.
Okay.
Eh, baby.
I hope you're satisfied now.
Kí ló mean?
O ṣáà ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Fọláwẹ̀, irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ? You think it's about all this? Hmm? Fọláwẹ̀, I love you.
And I love you too.
And I want you to be mine forever.
I feel the same way. I just wish this would last forever.
Don't wish. Hmm? Don't wish, just believe. I love you. And there is no doubt about that.
Okay, I believe you.
Sure.
Yes. Come here.
Do you want more?
Yes.
You want more? Really?
Yes.
Okay.
Sister mi, I knew there was something going on with you all this while. But I know you are going to tell me when the time comes. But àǹtí mi, ẹ má jẹ́ n tàn yín, ẹ ti pẹ́ jù o. It's too late.
Ṣọlápé, má jẹ́ kó pẹ́ jù. I'm losing my marriage. I need you to help me save it, please.
Okay, oh, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kò sí nǹkan tó máa ṣe marriage yẹn. Infection lásán ni. Kò sẹ́ni tí irú ẹ̀ ò kì í ṣe.
STD. Sexual transmitted disease.
Of course. Ẹ wò àǹtí mi, ó lè jẹ́ toilet infection lásán ni. Kò tí ẹ ṣe pé ó lè jẹ́ toilet infection ni. Because mo trust yín, mo mọ̀ pé ẹ lè cheat ọkọ yín láíláí. So ẹ wàá mọ̀ nǹkan tá a máa ṣe ń sìn. So tẹ bá ti délé, ẹ máa pè wọ́n, ẹ máa explain fún wọn, wọ́n máa understand. Simple.
Eh? Ṣọlápé, kí n pe ọkọ mi. Fọlárìn, mo ní mi lè ṣe Fọlápé. Ṣọlápé, please look for something. Give me other means.
Ìyẹn ò ṣeé ṣe. Kí la wá fẹ́ sọ báyìí sìn? Tẹ́ ẹ bá lè sọ fún wọn, maybe you should just buy condom and give him to have sex with you.
Yẹn náà tún lè báwo mo ṣe máa ọkọ tá ti fẹ́ra wá sí tí ò ń ṣe ni tí ò ń ṣàná tí ò ń ṣọ̀rọ̀ 15 years tí mi ì lo condom rí, ṣé màá kọ́ dédé pé lọ́sàn-án kan orúkọ màá ní ó yá ọkọ mi ò jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lo condom. Ó dáa, kí ni fẹ́ ni mo fẹ́ fi ṣe? Kí ni ìdí tí mo fẹ́ lo condom?
Ó easy. Ẹ máa sọ pé ẹ ti bẹ̀rẹ̀ family planning, pé kàn understand pẹ̀lú yín for a while tí ẹ máa fi treat ara yín tán, àbí? Ẹ wò, èmi ò like kéèyàn máa sunkún ẹ. Ẹ má sunkún mọ́, everything máa wà okay. Ah. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má sunkún. Èmi ò like kéèyàn máa sunkún lẹ́gbẹ̀ẹ́ mi torí èmi náà kì í pẹ́ sunkún.
You know that is not possible. Kí ló sọ? No, no. Okay, fair enough. Èyí tó sọ yẹn, it's good enough. But you know, gbogbo irú nǹkan báyìí, ó require owó. So as soon as the payment is done, then we start things. All right. Hey, guy, no. Ìwọ náà mọ̀ pọ̀ ní bó ṣe máa ń sọ ní owó ní kẹ̀kẹ́ yìí rere.
Yorùbá dẹ̀ ní bó bá ṣe mọ lógún máa mọ. All right, guy. No, no, no. As soon as the payment is done, then we start the work. Ọ̀gbẹ́ni, stop, jọ. Yes, yes. No, no, no. You tó sọ yẹn, ìwọ náà mọ̀ pé bó ṣe rí kàn ẹ́. You want me to count on you? This is something I've been doing for so long. I've been counting on you. You know I always count on you, so. So, hey, hey, guy, please. I'll have to call you back. Something just came up, okay? Yeah, Maori, I'll get back to you. I didn't keep this here. Condom in my bedroom.
Ó wà lára ẹ̀. Ká tó wí ká tó fọ̀ wá ti sáré kó aṣọ wọ̀.
Ẹ gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí náà, ó yẹ kí èèyàn máa kàkú náà ni. Torí èdè kan torí ọ̀la ni.
Ti yé mi.
Ó jẹ́ kí n tètè máa lọ.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Kí ló máa fi pé mo ti wà satisfied?
Ah, mo mọ̀ pé kò kí ń ṣe nǹkan náà ni, àwọn máa jẹ́ díẹ̀ díẹ̀ náà ni.
Òótọ́ ni.
Ẹ baby, báwo ni àwọn kọ́ńdọ̀mù yẹn, ṣé kí n kúkú máa kọlù àbí kí ló fi?
Kò lè lọ rí lọ fáwọn séré Korea àbí? Wọn kò lọ fílẹ̀ ń bí.
Owó rè, owó dé. Ẹ wo nǹkan tí mo dẹ̀ ń ṣe náà torí ọkọ ẹ̀ náà ni kó má bàa lè mọ̀.
Kò kàn ẹ́, fílẹ̀ kò kàn ẹ́, wá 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 kò.
Okay.
Ẹ ṣe ẹ̀kọ́ àjò.
Mo ń try láti place ẹ̀ náà ni.
Ẹ ó ti yé mi. Ṣé o?
Okay. Báwo ló ṣe máa jẹ́ ńsìn? Báwo la ṣe máa ríra?
À ń sọ̀rọ̀ lórí fóònù.
Lórí fóònù àbí? Ah, kò jẹ́ rí ẹ, kà sí ẹ. Later my dear. Okay.
JJ was right. So all along, Jokotola cheat on me. Kí ni mo ṣe láti deserve gbogbo nonsense? Why? Kí lè ṣe mí? Ha! Oh, wait. Wait. Tó bá yẹ kó ń cheat on me, why tó ṣe máa kó condom síbẹ̀? Ṣé kò síbẹ̀ kí n lè rí ni? Okay. Mo ti gbàgbé ẹ síbẹ̀. Gbàgbé síbẹ̀. Ṣé inú bedroom wa náà wọ́n ti ṣe fún ni? Was it here? But why? Why is it Joko? Jokotola ṣe lè.
Honey, you called me.
Hey. No, I did not. I didn't. I No, mi ò pè ẹ́, mi ò ń ṣe tèmi ni.
You didn't?
Honey, I've missed you.
Ah, well, please, me, I'm not in the mood for all this, and I'm very, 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 very tired. So, please let me be. Wait, ah, stop. Ah, what is it, Shibai? Wait. Is there something you want me to know? Like something you want to tell me? No, nothing. Okay.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má Má ṣe jẹ́ kí anybody o, Musa sábà wà gàrí o.
Honey.
Yeah, yeah, yeah.
Yeah. Báwo ni Fọláwẹ̀? Hello, mò ń gbọ́ ẹ. Oh, tí mi ò ṣe gbé fóònù mi àbí? Hmm? Thank God you said that with your mouth. This is my phone. Ẹni tó bá dẹ̀ wù mí ni mo lè bá sọ̀rọ̀. It's none of your business. Kò kàn ẹ́ now. Ẹ̀hẹ́. Then why are you questioning me? Kílẹ̀ tó ṣe ń question me? See, Fọláwẹ̀, let me tell you something. Hmm? Má jẹ́ ká fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. Ìdùnnú ìyá mi, òun ni ìdùnnú mi. Gbogbo nǹkan tí ìyá mi bá sọ pé òun fẹ́ báyìí ni mo fẹ́ bá fẹ́. Because òun lọlọ́kọ mi tó wà mí wá sáyé. Nǹkan tó bá dẹ̀ fẹ́ràn, òun náà ni mo fẹ́ràn. Òun ló dífá fún wípé mumsy mi ò like ẹ at all. Yeah, ìyá ò like ẹ. Èmi náà dẹ̀ like ẹ nìyẹn.
So mo fẹ́ bẹ̀ nítorí Ọlọ́run ọba. I don't want you to be wasting your time láti máa fi pè mí. Gbogbo bó ṣe ń pè mí tí mi ò gbé call ẹ, mi ò fẹ́ waste time ẹni, mi ò dẹ̀ fẹ́ waste call card ẹ. But now tí mo dẹ̀ ti gbé, mo ń jẹ́ kó mọ truth of the matter now. Please, má gbé fóònù mi mọ́ henceforth. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, baby mi. Mo ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Keep disturbing, keep calling.
Ó ga ọ́. Ẹ wo ẹ̀gbọ́n, èmi kọ̀ ní kẹja eyín ni o. And meanwhile, all men are polygamous in nature. And the fact pé ẹ rí condom ní abẹ́ pillow yín, ah, bàbá, kò túmọ̀ sí pé ìyàwó yín ṣe ṣìnà.
You're sick. Jẹ́jẹ́, you're very sick.
Ẹ̀gbọ́n, I am not sick. I am not sick. Ìjọ́ kìíní àná tí mo sọ fún yín pé ìyàwó yín o, bóyá ó ń dọ́gbọ́n sí ń ta, bóyá ó ń ṣe ṣìnà, ẹni jẹ́jẹ́ o, you are sick. Mo gbà. Èmi náà nísìnyí, mo tún try láti support wọn because home yín ni mi fẹ́ kó break. Mo ní bóyá wọn ò ṣe ṣìnà, ẹ tún ní jẹ́jẹ́, you are sick. Ah, ìgbà wà lára mi tó fẹ́ yá.
Ìgbà tó bá ti bẹ̀rẹ̀ sí máa reason bí èèyàn gidi, torí ẹ̀ bá ti pé tó ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ah, ah, rówó náà. Mo bá condom lábẹ́ pílò mi nínú yàrá tí mo ń sùn tíyàwó mi ń sùn. Ó dẹ̀ ní bóyá kò fi ṣe nǹkan kan. Think, are you that daft? Ah, at least pretend to be wise for once.
Okay. Bóyá kẹ́ lọlé, kẹ́ pè wọ́n, ìyàwó mi o, kí ni nǹkan tí condom ṣe ní abẹ́ pillow wa? I think she's in the right position to give the answer to this.
Òmùgọ̀ ni ẹ, èmi ò dẹ̀ gọ̀ bíi tiẹ̀. Kí n lọ lílọ béèrè lọ́wọ́ ìyàwó mi pé kí ló ń fi condom ṣe nínú matrimonial home wa, lábẹ́ pillow matrimonial bed wa. Mo bá condom ẹ̀ kí n lè lọ béèrè lọ́wọ́ ẹ̀. No, èmi ò gọ̀ bẹ́ẹ̀. Mo lè lọ béèrè lọ́wọ́ ẹ̀. I know the truth now and the truth is setting me free. I ò lè bí anything. I don't even want to talk to her.
Oh, fóònù yín máa ring.
Mo rí, mi fẹ́ pick ni. Inú ń bí mi, mo fẹ́ pick call ẹ̀. Ẹni tí inú bá bí mi ju bó ṣe ń bí mi lọ́wọ́lọ́wọ́ yìí lọ, mo ní súnlé lálẹ́ yìí gan.
Ibo lẹ máa sùn?
Who's it?
My name is Folarin Akinwumi J. And I want to come in. I see you. I see your mommy.
Folarin, what happened?
Yes. Sorry about the breakup. I knew it was never gonna work. That silly boy, it was a no-go thing for you now, but you were not paying attention. You did not.
Kí ló mean? Look at you.
Jesus Christ.
You are drunk. Hmm? Kí ni nǹkan tó wá ṣe ń bí báyìí? You should be with your wife.
What's that? Drunk. I don't know if I am drunk or not. All I know ni pé ìwọ kọ́ ló máa sọ fún mi pé ẹja ló wà nù sardine. And I love my wife. Somebody I've been married to since over 15 years. Ṣùgbọ́n tí ò bá nídìí. Bí díẹ̀ this bum bum. Hey, where you going?
Mo fẹ́ lọ change kó tó sọ gbogbo ara mi di map.
Oh, please, please, please. Don't do this to me. Help my life. Why?
Oh my God. No, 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 no. No, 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 no. This is not happening to me. Ah, my thing. Anyway, it's not your fault. Kì í jẹyán, kì í jẹ̀rẹ̀sì. And you've been denied of nǹkan tó máa ń jẹ gangan. Wait a minute. Mo lè tẹ̀lé now. I can follow her. Máa kàn láǹtì ẹ̀. Like my stupid brother. Jẹ́jẹ́ will say. Kí lọ láǹtì ẹ̀. Fọláwẹ̀.
Ọkọ ìyàwó, where the catch you cold oh. Not today, take a chill, baby, just cool temper. Jerry me, Jerry me, oh.
My boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kí anybody o. Musa sáfà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 aya láyà gbọ́kọ̀lọ́. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o?
Fọláwẹ̀! Fọláwẹ̀! Fọláwẹ̀, kí ló ń ṣe nílé látàárọ̀ náà? Ẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni Fọláwẹ̀ ń ṣe nílé látàárọ̀? Ẹ kí ni nǹkan tó mú á ti pè náà kó jẹ́ ká máa lọ. Ẹ madam, ẹ̀yin náà ẹ bá ọkùnrin sọ̀rọ̀. Àtàárọ̀ ló ti wà nílé bẹ́ẹ̀, kí ni nǹkan tó lè máa mú? Kí ló fẹ́ máa mú the time yìí? Á ti pẹ́.
Ẹ̀bùn Fọlárìn, kí ni ìwọ náà ṣe nulẹ̀? Bọ́ síta jàre. Ìwọ ọlọ́kùnrin kan ṣoṣo tí máa mọ̀ tó àwọn akẹ́kọ̀ọ́ tó múra tán. Èmi obìnrin tí mo make up gan mo ti ṣe tán. Ọ̀tọ̀ ló máa ń fẹ́ lo facial mask, ọ̀tọ̀ ló máa ń.
I am very sorry. Ó yá ká máa lọ, ẹ má bínú.
Yeah, let's go.
Fọláwẹ̀, aṣọ mi ló wà lọ́rùn ẹ̀ yìí, bó ló ti rí?
Ọ̀gá ni mí. Ọ̀gá òde kí ń gba ìyọ̀ǹda kó tó gba aṣọ lọ́rùn ẹni wọ̀. Ṣé ìwọ ò mọ̀ wípé aṣọ aláṣọ lọ̀gá ń dàbòrà ni? Bẹ́ẹ̀ ni ọmọ onílé ò kì í gba ìyọ̀ǹda kó tó gbalé ẹni pé. Jókòó Tọ́lá. Ọkọ títí ẹ ló mú èmi Fọláwẹ̀ fẹ́.
Ó ti ṣì. Ó ti gbá kíni, ó gbá fáfáfá fá o. Ok, ifá tó dá fún ẹni àbí? Ìwọ náà dé ibà yẹn sọ bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, bẹ̀rẹ̀ sí ní pògèdè àbí? Ókè, wọ́n sọ pé kò máa lọ tójú bọ́lé ọkọ ọlọ́kọ kiri, ọkọ ọlọ́kọ ni kò ṣé wàá fẹ́ gbọ́? Èmi fẹ́ fi yí ẹni pé kò lè work.
Ó máa work.
Àní kò lè work.
Ó máa work.
Àní kò lè work.
Fọláwẹ̀!
Kò lè work.
Ó máa work.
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 Kò lè work.
Ó máa work. Ó máa work. Ó máa work. Ó máa work. Oh God. What's with this dream? Ọ̀gá. Oh God, what does it mean? Téèyàn bá rí ọ̀gá lójú àlá. Ṣé mo ṣe rí pé àlá yìí ó ń try láti tọ́ka nǹkan kan sí mi? Because I don't get why I'm having the same dream over again. Same dream. Ow.
Àǹtí mi, wàhálà wà o. Ẹ dúró náà. Number one, ẹ lọ́kọ yín ò kí ń fọwọ́ kàn yín. Number two, ẹ ní pé wọn kì í wálé dé. Kí ni mo ti ń sọ? Wọn ò ń wálé rárá. I think I should leave the third point and jump into conclusion.
And what's the conclusion?
Olympus has fallen.
Meaning?
Your home has already broken.
Wọ́n Ṣọlá pé báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ kí ló fa ìpinnu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? What's the meaning of this?
Èpè kẹ̀, èpè bíi ti báwo? Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ àǹtí mi, mi ò ṣe pé. Ẹ dẹ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ báyìí ó máa ń korò. Especially tó bá tiẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ pé tá bá sọ̀rọ̀ díẹ̀ báyìí, ó máa tètè take care personal ni. Ó máa ń korò, mi ì fẹ́ wàhálà because kò sọ̀rọ̀ tí mo bá yín sọ tẹ́ ẹ gbọ́. Ìgbà yẹn lẹ máa ní mò ń disrespect yín. Mi ì dẹ̀ fẹ́ wàhálà mo ṣe wà, jẹ́jẹ́ mi ni mo jókòó mi.
Ṣọlá pé jọ, ìgbà wo ló bá mi sọ̀rọ̀ tí mi ò gbọ́ tó
Ìgbà wo ni mi ò bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́? Ìgbà tí mo sọ fún yín pé kẹ́ ẹ sọ fọ́kọ yín pé ẹ ní infection o, ṣé ẹ dá mi lóhùn? Ẹ dá mi lóhùn now. Ẹ dẹ̀ wá wo nǹkan tó wá dálẹ̀ sára yín báyìí sí. Eh? I don't understand again sef. I don't even know who to believe. I think you have skeleton in your wardrobe.
Ṣọlá pé you don't have to be rude.
So I'm rude.
You are rude.
I'm rude. Nǹkan tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ náà nìyẹn. Ẹ má bínú, ṣé máa mú mi àbẹ́ máa mú kóòkì?
Ẹjọ́ ẹ̀kọ́.
Kí lẹ máa jẹ?
Ẹjọ́ ẹ̀kọ́ sì máa wọ̀rẹ́.
Ó dẹ̀ má bínú. Ẹ má bínú. Àkú níbi tá a máa tì yín sí. Ṣé máa mú mi àbí juice àbí nǹkan kan?
Eh. So ìwọ lè la ẹnu ẹ sọ wípé o ò lè fẹ́ second wife, right? Ìgbà tó ń ṣe, tó ń dùn mọ́ ẹ, tó ń sweet talk me. Oh my God, baby, I love you. Oh my God, baby, you're everything I want in a woman. Baby, your nose ring dazzles when I'm making love to you. So nígbà yẹn o ò realize wípé o ò lè fẹ́ second wife. Mo dẹ̀ ń sọ fún ìgbà yẹn low protection, o sọ wípé o ò like ẹ. Nísìnyí oyún ti délẹ̀ tán, o sọ wípé o ò lè fẹ́ second wife. Don't try this with me o. Anyway, èmi ṣetán láti di second wife nínú ilé ẹ. Yes. O fẹ́ gbé fóònù fún ta ni? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ó dà pé o ò tiẹ̀ like bí mo ṣe rọra ń bá ẹ sọ like in a very romantic way. O ò like ẹ àbí? O fẹ́ gbé fóònù fún yàn. Ṣó jọ wípé mo wà ní mood láti bá anybody else sọ̀rọ̀ ni? Anyways, mo tiẹ̀ ráyè gbogbo ọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ yìí. I'm keeping my pregnancy and I'm having my baby. Okay? Okay, get out. Kúrò lórí fóònù mi. Nonsense. Can you imagine this guy?
Fọlárin.
Yes, love.
I've not been a good wife to you. If this home breaks today, then I'll take the blame.
No, no. Choco, you haven't done anything wrong.
Sweetie, I've been wrong in so many ways. I have not been truthful with you. I have secrets. I kept a lot from you. Kò ń ṣẹ̀bi mi náà. Mi fẹ́ kí lèmi dàrú ni.
Honey, what happened? What have you done?
You remember the 3rd of March this year? That I came home late from work, which is so not me and unusual.
Yes. And mo bí and I got no reply. Later you went to the room, I followed you. I know there's something lálẹ́ ọjọ́ yẹn pé you got caught up in the hold up. Ṣé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní ẹni?
I lied. Wo Collins. Báwo lè ṣe báyìí? Ṣé kí àná kó ló bá mi gbé document jáde, òun wọlé òun jáde bí ilẹ̀kẹ̀ dì? Ẹ́ kí ni gbogbo ètò ń gbé kiri yìí báyìí?
Ibi document náà mo ti ń wá látẹ̀kọ́, àti pé tó bá ní kó máa lọ́nsìn náà, traffic máa pọ̀ lọ́nà.
Jẹ́ kí traffic mú mi. Jẹ́ kó mú mi ẹ̀ṣẹ̀ mú mi mú mọ́ bí ṣe máa ń rin ìrìn mi. I know my routings.
I'm not interested in this. Fún mi ní kíni. Besides, I have to go home kí lọ dáná fọ́kọ mi. Ah, tí bá the more tí mo ṣe ń pẹ́ báyìí, the more tí time màmá lọ. Tí bá tètè bọ́ sọ́nà sí traffic kò lè mú mi, màá délé ní time jẹ́ kí n délé.
Okay, tí ẹ ṣe fẹ́ lè pọ̀ngbẹ́ náà pending ìgbà tí màá lọ máa wá document yẹn lọ.
Ẹ wá fáìlì dáhùn dáhùn dáhùn.
Tí ẹ ṣe fẹ́ lè máa pọ̀ngbẹ́.
Gbélé.
Mo ń bọ̀, ẹ kí n sáré lọ wá fáìlì yẹn.
Traffic máa mú mi tó kàn pẹ̀lú traffic náà. Wọ́n ló lẹ́sẹ̀ ní àbúrò ló dé traffic ni. Collins down now. Àbí kí ló ń ṣe lókè báyìí? Ah. Wọ́n lè máa wò kíní yìí sí ó lè tutù. Ó lè wá tutù. Ah. Ní bàbá yìí ṣe lókè báyìí. Collins. Ah. Báwo ni kíní yìí, báwo lára ṣe máa ń ṣe báyìí? Kàn rẹ́yàn. Àbí? Bí nǹkan wà nù kíní yìí. Ah. No, I have to leave this place. I don't trust this guy at all. I have to leave this place, honestly.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá nù o. Má ṣe jẹ́ kí anybody o. Musa sábà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 aya láyà gbọ́kọ̀ lọ. Ṣé wọ́n tán kórìí
Yéè! Ah! Iṣẹ́ ńlá leléyìí o.
bógiri ò lanu aláǹgbá ó lè wọlé.
Olúwa o, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí báyìí? Ah! Olúwa wá ràn mí lọ́wọ́. Iṣẹ́ eléyìí tún gara o. Okay. Ìwọ, òun sọ wípé kò sẹ́ni tó lè rí ìhòòhò ẹ̀ yàtọ̀ sọ́kọ ẹ̀. Ẹ ṣe bí mo ti fẹ́ rí ìhòòhò ẹ̀ báyìí. Ó tún wá fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́. Ó lé mi rádaràda. Èmi rádaràda. Ẹ ṣé wàá rí? Ṣé ọmọ ibi tuntun wá da gbogbo ẹ̀rú pátápátá? Ó tún wá ń jẹ́ kó máa yé mi wípé kàkà kí èmi gorí ẹ̀ kí wọ́n kú. Ẹ mo ti wá fẹ́ gorí ẹ̀ báyìí. Ikú ni èrè lérí ẹ̀ o, gẹ́gẹ́ bí mi ṣe wá jẹ̀bi ìjọba. Ó yá. Tó gbà mí. Ṣe lọ́ má jáde kó ṣe dáadáa jáde. Kò sẹ́ni tó lè gorí tiẹ̀. Wàá mọ̀ pé ẹni tó lè gorí ẹ wà nígbà lè mọ̀.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá nù o. Má ṣe jẹ́ kí anybody o. Musa sábà wà gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 aya láyà gbọ́kọ̀ lọ.
Collins, what have you done to me? Kí ni mo ṣe fún ẹ?
Agogo ni ẹnu. Ó dá kí èèyàn máa kóra ẹ níjàánu. Àtìgbà tó ti yẹ̀yẹ́ mi lójú àwọn colleagues wa. Àtìgbà náà ni mo ti búra wípé kókó eyín kan lẹ́nu ẹ̀, mo máa bá ẹ sùn ni. You pushed me.
Collins, and you know I'm a married woman. Wọ́n ṣe lè fún mi. I swear on my mother's grave, you will regret this.
Yeah. I know I'm going to surely regret this. Fine. Mo mọ̀ pé màá regret ẹ̀. And mo dẹ̀ mọ̀ pé màá face consequences yẹn. Sorry, mo ti gòkè, mo ti sọ. So let the handcuff come. Rubbish.
You will regret it.
Okay.
Regret kọ́.
Honey, honey, ṣé adúrú gbogbo nǹkan tó fi pamọ́ fún mi ni? Ṣé adúrú gbogbo nǹkan tó ń bọ̀ fún mi ni? Ó bá bá mi sọ̀rọ̀ now. It is not entirely your fault.
It is my fault. I should have listened to Sholape. I should have told you about it. I should have ignored the shame. Marriage is about openness. Partners are supposed to disclose things to each other. I should have.
It's okay. Honey, it's okay. Please, don't cry. It breaks my heart when I see you cry. Honey, I'll take the blame from you. You see, I've not been too good too. I am also guilty of some things. I have a confession to make.
Let me make the confession for you.
Folawe, what are you doing here? Kí ló fẹ́?
Mo fẹ́ wá sọ fún ìyálé mi gbogbo àṣemáṣe tàṣe tó fi doyún.
You must have sick upstairs.
Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine.
Folarin.
Yes.
You heard her. Tell me it's not true. Folarin!
It is, and I'm sorry.
I've been married to you for 15 years. 15 years. Sacrificed my life, my soul, my body, my whole being, my job, my career. And you stand here looking at me in the face, telling me this bimbo is pregnant for you. How did you do it? Jáde ṣe ẹ máa ń bọ́ṣọ. How did she, how?
But I talk to you what? What? What do you want me to say? That is not true? Oh yes, it is true! I am human too. Ẹ̀jẹ̀ ló dẹ̀ ń run veins mi. How long have you been denying me of what is rightfully mine? I've been patient, waiting that you come round. Did you? Oh no, you never did. Show me time, Minnie. How long have I been asking you? Wípé kí ni mo ṣe fún ẹ? So what do you want me to do? What exactly do you want from me? She is my new wife. She's there to stay, and stay she must. Now, please, I want you out of my house this minute. Get out!
No. Let her stay. I knew this day would come. I was expecting a day like this. So, Fọlárin, ṣé àṣemáṣe tó fẹ́ sọ fún mi lélẹ̀?
Yes. I'm sorry. I'm sorry.
My boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ k'anybody o, ń ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o.
My love, I am deeply sorry about everything. I love you.
I love you more.
See, I'll make amends. You see, you're the only woman I am married to. Nobody else, just you. And I love you. Please forgive me. I love you still.
I love you more.
My boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò.
Ọ̀gá.
Mama, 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 ṣe bẹ́yìn lẹ sọ wípé aṣọ aláṣọ ló tọ́ sí mi. Ẹ̀yin náà lẹ sọ wípé ọkọ ọlọ́kọ ni màmá fẹ́. Àmọ́ màmá, ọkọ ọlọ́kọ ti kọ̀ mí báyìí.
Ọ̀gá, kò lè yé ẹ, ó dẹ̀ máa yé ẹ. Ọ̀gá ni ẹ, aṣọ aláṣọ lọ̀gá dẹ̀ ń dàbúrà téèyàn kankan ò ní bí ọkọ ọlọ́kọ lọ́kọ ẹ̀. Ó dẹ̀ sì ń rí bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà ó máa yé ẹ.
Ẹ wo màmá, kò funny mọ́ now. Kí ló ń ṣe yín now, màmá? Kò funny mọ́. Ah, ah. Mo dẹ̀ bá yín sọ, ẹ̀ repeat the same thing over and over again. Kí ló ṣẹlẹ̀ now? Okay, ṣé mo pé tí o bá ṣe pé rọ́lẹ̀ ń pa? Ṣé mo wí pé ọkọ ọlọ́kọ tí mo eventually wà fẹ́, ó kọ̀ mí sílẹ̀ toyúntoyún? Ẹni tí mi ò tiẹ̀ rò pé màá fẹ́, tí ò ní ìyàwó ńlé rárá, ló sọ pé òun fẹ́ fẹ́ mi toyúntoyún. So what are you talking about?
Ọ̀gá.
Ẹ wo màmá, ayé pè mí lọ́gàá mọ̀, kí ló ṣe yín náà? Ah, Fọláwẹ̀ lórúkọ mi, ẹ máa pè mí ní Fọláwẹ̀. Ah, ẹ dúró náà. Ó dẹ̀ pé mi gan mi ò wá òkè o, mi ò wá sane rárá. Because ó bá yẹ pé mo wà òkè ni, èèyàn kan kò lè yọ láti ibì kan, láti ibi tí mo ti ẹ̀ mọ̀ rí. Ó kò disappear, ó dúdú, ó tóbi, gbogbo eyín dúdú, orí dúdú, ẹsẹ̀ dúdú, gbogbo ẹ̀ dúdú. Ó wá sọ̀rọ̀ kan fún mi náà dẹ̀ accept. Ẹ rí i pé mo èmi gan wà òkè. But màmá, jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Mi ò fẹ́ rí yín mọ́ o. Mi ò fẹ́ ever rí yín mọ́. Láti èní lọ, ìpínyà ti dé láàárín èmi àti yín.
Ah, ọ̀gá, ọ̀gá.
Oh, another dream. Ṣé tèmi ò ti wá bá mi báyìí? Àbí báwo lèèyàn kò ṣe máa sọ nǹkan fún mi? Mo dẹ̀ máa believe it just like that. Hook, line and sinker. Ah, how could I be so gullible? How? Baby. Oh.
Ọkọ ìyàwó, where the catch you cold oh. Not today, take a chill, baby, just cool it.
Hey, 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 hey.
Jẹ́rìí mi, jẹ́rìí mi o.
Kọ́lápọ̀, what's happening?
Actually, Folawe, that's my wife.
Hello, sweetheart. Who is she?
My
Your what?
My woman.
Huh?
My woman.
Are you
Oh, Fọláwẹ̀! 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 Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́! Fọláwẹ̀! Oh, má jẹ́ kí n fi sílẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, help me. Fọláwẹ̀! Fọláwẹ̀! Fọláwẹ̀!
Fọláwẹ̀, Fọláwẹ̀, jọ́ torí Ọlọ́run, jẹ́ kí n máa gbé lọ sọ́sọ́. Bá mi ṣí mọ́tò, bá mi ṣí mọ́tò jọ́. Fọláwẹ̀, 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 gbá báàgì ẹ̀, gbà gbà gbà.
Ọkọ ìyàwó, where the catch you cold oh. Not today, take a chill, baby, just cool your temper. Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o.